Náà, ẹ jẹ́ ká jọ rò ó wò. Ẹni tó lọ Ghana àtẹni tó lọ Algeria, South Africa, Tunisia, ẹni tó lọ Benin Republic, ṣé aláàjì làwọn náà ni? Tá bá padà wá sí Nàìjíríà, ṣé àbítán lọ ẹni tó kúrò ní, torí normally ohun tí mo rí nípa gbogbo ọ̀rọ̀ yìí ni pé nínú UK, nínú America, àwọn Muslim wà ń bẹ̀ náà. Nínú India, àwọn Muslim wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ṣe ń pe ayé ní aláàjì yìí náà làwọn náà ń pe àwọn alálàájì ni? Mi ò tí ì mọ̀ bóyá ó rí bẹ́ẹ̀ all over the world. Mi ò àwọn ms bàbá ti lè rí aláàjì ní UK àbí ní US. Ṣé bí àwọn èèyàn tọ̀hún yẹn náà ṣe ń pe àwọn alálàájì nìyẹn ni? Torí mi ò tí rìnrìn kí n rí Muslim person kan ní ìlú mi, ní country mi, kó fi aláàjì síwájú orúkọ ẹ̀, Alhaji Kamarudin Safarudin, kó fi síwájú orúkọ ẹ̀. Mi ò tí rí. Ṣùgbọ́n àwa, wọ́n lọ́ wa lọ́pọ̀lọpọ̀ débi pé tẹ bá rí àwọn ẹlòmíì kan tó bá pè wọ́n, a ní ṣé ò lè fi Alhaji kún orúkọ òun ni?
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Àwọn kan máa ń sọ pé wọ́n make option pé tó bá lówó láti lọ, ìbá dáa kó lọ. Irọ́ lásán ni. Arab level ni bí ó ní criteria yẹn, Arab level ni ọ̀rọ̀ yẹn ni pé bọ̀ ó dáa kó lọ, kó fojú ba kíní kan tí ànábì fojú ba, kó ṣe kíní kan tí ànábì ṣe kíní kan. Wọ́n dẹ̀ tún ti kọ́ sínú àdìtì wọn pé òkúta yẹn ń pa ẹ̀ṣẹ̀ rẹ́. So ẹni tó bá tẹ̀ wá rówó láti lọ gan, ìrònú ẹ̀ ló máa pa tọ́wà pé òun ò mèsẹ̀ kan tóun ti ẹ̀ṣẹ̀ tẹ́ pé òun ò mọ̀ nígbà tóun young àbí nígbà tóun ṣẹ̀sìn. Tóun bá ti lè fẹnu kún òkúta yẹn, ẹ̀ṣẹ̀ òun máa parẹ́. So wá better kóun ó lọ. Gbogbo wọn máa kówó jọ, wọn máa kówó jọ. Nítorí wá burú jù níbẹ̀ mọ̀ pé Ìbàdàn ò fine, Ìbàdàn ò wà developed. Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́, Ìlọrin, gbogbo ìlú yẹn ò tí wà developed, unlike foreign country. So ẹni tó ti kówó jọ fún ọdún 10, tó wá travel láti ìlú tó gbé, ó wá dé ìlú tí 24th story building wa. Let me tell you one thing. Tẹ́ bá dé Dubai, ordinary Dubai, ẹni tó kó Nàìjíríà rí, tá bá gbé kó ní Nàìjíríà tó dé Dubai lónìí, á gbà pé kò sí ìlú tó fine tó Dubai. Ah, á pariwo ni pé, "Ah, ìlú rèé, ìlú ló kọ́ báyìí, gbogbo nǹkan lórí àwọn arrange báyìí, kò sí bóyá fẹ́ ṣe." Tó bá kúrò ní Áfíríkà tó jẹ́ ordinary Dubai nílẹ̀ ẹlẹ́mbẹ̀rún, wàá gbà pé ìlú tọ́lọ́run pé Ọlọ́run kẹ́ wọn nílùú yẹn. Báwọn bàbá yìí bá ti wá kúrò nílùú dé Mẹ́kà, wọ́n rí nǹkan tí wọn ò rí rí, wọ́n rí nǹkan tí wọn ò rí rí ní ìlú Nílọrin. Tẹ́ ẹ bá rí àwọn akúrí nínú ẹ̀sìn yìí, bọ́n ṣe argue lórí Facebook mi, bọ́n ṣe argue lórí TikTok àti lórí gbogbo àwọn social media, n tá máa ń sọ ni pé ànábì àwọn ti sọ pé Arab ni ó ní the tallest building in the world, pé kẹ́ lọ wo báyìí, pé kẹ́ lọ wo Burj Khalifa ní Dubai, kẹ́ lọ wo tó wà kan ní Arab. Ṣé achievement nìyẹn ni pé ìlú kan ní tallest building? Ṣé no ẹni tó pọlọ ẹ pé àtẹni tó lajú, tó jáde, tó ríta, ṣé ó jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ èèyàn máa fi yẹn pé, ah, ìlú tẹ̀sìn mi ti wá lónìí the tallest building, àbí pé olóní the highest biggest tower? Ṣé ìyẹn jẹ́ ọ̀kan nínú nǹkan tá a fi máa fi yangàn? Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gbìn sínú àwọn èèyàn wa. Tábà tó wá dọ̀hún, èèyàn wa rí pé, ah, ìlú ló dáa báyìí, ẹ wò tẹ́lẹ̀ wọn bó ṣe lọ rẹ́rẹ́rẹ́, ẹ wò, ah, wọn lọ́lọ́run kẹlu yìí. Ní tó wá burú jù ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọn yóò padà tún dé country míì mọ́. Wọn ò padà tún dé country míì mọ́ tí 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 tó máa fi wọlé sùn. Ẹlòmíì ò dé, kò padà dé UK, kò dé US, kò dé Australia, kò dé China, kò dé Japan. Ẹ lọ Japan, kẹ́ lọ wo Japan. Go travel to Japan, go and witness Japan for those 2 weeks. Kò wòlú lọ Hong Kong, kò lọ Hong Kong, kẹ́ lọ witness Hong Kong àbí Paris. Yá ẹ dé Paris, kẹ́ dé any of the country ní Europe. Ẹ má kọ́kọ́ lọ Mẹ́kà o, àwọn obìnrin ní kẹ́ kọ́kọ́ lọ. Ẹ máa rí pé gbogbo nǹkan wọ̀nyí, torí pé ojú yín dúdú. Ẹ jọ èèyàn ní TikTok, ẹ bá wa power tap, ẹ ṣáà kọ́ dé 10K, ká lọ 20K, ká dé 40K, 50K. Ẹ jọ ká lè enjoy life, torí ó máa eléyìí tó ń bọ̀ lọ́nà yìí báyìí ń sìn pẹ́pẹ́ yẹn máa pọ́n mọ́ aláǹgbá máa ó máa ordinary Dublin ẹ̀ Dublin lẹ́lẹ̀ ń bí ẹ débẹ̀. Ẹ mọ̀ ní pé kì í ṣe pé bá ṣe lọ́lọ́run bless Mecca, but torí pé ẹ̀sìn ò jẹ́ kán develop Ìlọrin, ẹ̀sìn ò jẹ́ kán develop àwọn ìlú yín, òun ló fa tẹ̀yìn rò pé ìlú tọ́lọ́run kẹ́ ni Mecca. Ọlọ́run ò kẹ́ Mecca kankan. Wọn ò ní sikolopin, wọn ò ní ìdá kankan tí tó wà lẹ̀ Yorùbá ní Saudi. Fact òkodoro ni mo sọ fún yín yìí. Wọn ò ní ìdá kan. Ẹ lọ Ìdànrè hill now, it's an attractive center. We have so many area. Ẹ lọ Ìkọgòsì lẹ́kìtì. Ẹ wo kàkàbẹ̀ sí rìn kiri Nàìjíríà àtìlẹ̀ Yorùbá.
Oríṣiríṣi nǹkan àgbàyanu ló wà tó yẹ kó lè di owó fún wa. Ilẹ̀ aṣálẹ̀ lásán ní Dubai, ilẹ̀ aṣálẹ̀ lásán ní Saudi Arabia. So at the end of the day, ẹ̀yin èèyàn wa, a gbọ́dọ̀ kú sí ipò ẹrú yìí, a gbọ́dọ̀ kú sí ipò ẹrú yìí. So gbogbo nǹkan tá à ń sọ, gbogbo nǹkan tá à ń sọ ni pé, ẹ̀yin èèyàn wa, owó tẹ̀ ń kó, tẹ́ gbà pé tẹ́ bá ti dé ìlú yẹn, ìlú holy land ni ìlú yẹn ò holy o. Wọ́n bẹ́ orí èèyàn lójoojúmọ́. Ẹni tó bá ti bá ẹ̀sìn wọn ṣe, wọ́n bẹ́ ibẹ̀ ní ẹ̀jẹ̀ ti pọ̀ jù. Ẹ̀ẹ̀kan lè rí lórí social media ni. Àwọn àṣírí kan tẹ́ ẹ̀ mọ̀ ni pé ordinary Dubai gan o, ó ní bó ṣe lè make video call, o ò lè make bí o bá wọn ti change ẹ̀ báyìí tó máa ń lọ Dubai gan dára tẹ́lẹ̀. Ẹ lè make video call, ordinary video call pẹ̀lú àwọn èèyàn láì jẹ́ pé ẹ download àwọn kan bíi VPN, àwọn kan bíi àwọn bíi IP changer tẹ́lẹ̀ fi change IP yín pé ẹ sí ní Dubai kẹ́ tó lè make video call. Ká máa sọ pé bí nǹkan kan ṣẹlẹ̀, o fẹ́ ṣe video ẹ, o fẹ́ post ẹ, o lè ṣe o ní Dubai o. Crime ni o, crime gidi ni o. All of these things tó yẹ pé wọ́n fi ń pa àwọn nǹkan kan tán fẹ́ kẹ́ ẹ rí mọ́lẹ̀. Ti Saudi Arabia ló le jù. Kò sí nǹkan gbogbo ẹlẹ́tẹ̀ yìí tẹ́ máa ní kan lẹ́gbẹ̀ẹ́ tí tẹ́ máa ṣe fídíò ẹ̀ Nàìjíríà, ẹ̀yin èèyàn wa, ẹ wo kinní kan, àbí táwọn máa ní ní UK, táwọn máa ṣe fídíò lẹ́bàá ọ̀nà yẹn, gbogbo yẹn ò work ní àwọn Arab country o. Wọ́n kó àwọn èèyàn wọn, wọ́n kí wọn mọ́lẹ̀ ni, wọ́n kéjì wọn mọ́lẹ̀. So gbogbo ibi tó ti bẹ́ orí àwọn èèyàn tó bá tapa ẹ̀sìn, àbí tó bá gbé Báìbù wọnú ìlú, àbí tó bá ṣe kinní kan, ẹ̀ ní lórí social media o, torí kò ń ṣe kan tẹ̀lé broadcast ní country wọn. So ẹ̀yin èèyàn wa, ìlú wa ní ìlú mímọ́, ìlú wa ló mọ́ jù láyé, ìlú wa òun ló mọ́ jù láyé. Ẹ má jẹ́ ká rò pé báyìí ìlú mímọ́ kan wà níbì kan. Wọ́n kàn ń kó gbogbo owó yín jẹ ni. A mọ̀ pé ẹ wá yáwó lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, ṣùgbọ́n a lè máa complain pé ìlú ò da, ìlú ò da, kẹ́yìn wá máa kó 8 million lọ́mọ kiss òkúta. 8 million yìí lè develop family yín. Kò ń ṣẹjọ́ yín lóòótọ́, tó kún ti lọ ọpọlọ yín pọ̀ pé ẹ máa jó níná tẹ̀ bá ti lọ bẹ̀ ni, tó kún ti lọ ọpọlọ yín pọ̀ ni pé àdúrà yín máa gbà tẹ́ bá débẹ̀. Now, àdúrà gbà yìí, àdúrà gbà, àdúrà kí ló ń gbà gangan gangan? Mo fẹ́ mọ̀. Sẹ́yìn tó bá ti lọ bẹ̀yẹn tó padà wá máa dolówó òjijì ni? Torí ìwé yín sọ pé bẹ́ẹ̀ bá ṣe pọ̀ tó gan, òun ni ọ̀run yín ṣe máa fẹ̀ tó, òun ni àyè yín ṣe máa fẹ̀ tó lọ́run. Ṣé ó sọ, ṣé ẹni yẹn automatically kò ní kú mọ́ ni, àbáwọn ọmọ ẹ̀ ò ní, àwọn ọmọ ẹ̀ máa ṣe oríire automatically, àbí kí ni àǹfààní lílọ sí ibẹ̀ yẹn gangan gan? Torí ẹ sọ pé ẹ òkúta yẹn ọlẹ lọ́nsìn pókúta yẹn Ọlọ́run ló dá, ó lágbára, kò lágbára, kò lè sọ̀rọ̀. Ẹni tẹ́ máa fi parọ́ àwọn èèyàn nìyẹn pé òkúta tẹ́ ń kiss yẹn pé kò nítumọ̀, pé kò ń ṣe ara kan tẹ́ máa ń ṣe bọ̀. Kí ló dé tẹ́ máa ń fi perfume àti ẹ̀jẹ̀ àgùntàn pa? Tó wọ́n máa ti po ẹ̀jẹ̀ àgùntàn, wọ́n pò mọ́ perfume, wọ́n máa lọ fi máa para kinní yẹn. Bá dẹ̀ ṣe ń ṣe before kí wọ́n tó bí Muhammadu nìyẹn. Wọ́n bọ òkúta yẹn ká tó bí Muhammadu náà ti ń bọ. Ó wà nínú hadith pé wọ́n máa ń bọ òkúta, wọ́n máa ń bọ òkúta kan tó bí Muhammadu. So gbogbo nǹkan wọ̀nyẹn lẹ gbọ́dọ̀ mọ̀. So ẹ̀jẹ̀ ẹni, ẹ̀ kì í bọ òkúta, ẹ̀ kì í pa ẹran sórí kinní kan, ẹ̀ kì í ṣe kinní kan sórí kinní kan, ṣùgbọ́n ẹ̀ sì ń pa, ẹ̀ sì ń fi ẹ̀jẹ̀ àgbò àti ẹ̀jẹ̀ àti perfume, ẹ̀ máa mix ẹ̀ pẹ̀lú perfume, ẹ̀ sì fi ń pa ara òkúta yẹn. Ṣé kìí ṣe pé ẹ̀yin náà ń bọ òkúta nìyẹn ni? Ó jẹ́ nǹkan tí mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa. Now, kí là ń tara wa jẹ fún? Ẹlẹ́bọ ni everybody wa, ẹlẹ́bọ ni everybody wa, gbogbo wa ni ẹlẹ́bọ. Ẹ kàn declare pé lóòótọ́ ẹbọ lẹ́yìn náà lọ ń rú. Mo bèrè lọ́wọ́ ẹnìkan pé kí ni ó ní ẹ ó ní ó ní is a ó ní is a is a is a it's not a mandatory ritual, it's just a spirituality ritual of kinikan of the Muslim. Mo ní no. Now, mo ní ritual, you believe that you Muslim are ritualists too? Kò dá mi lóhùn mọ́. So ẹ̀yin èèyàn wa, ẹlẹ́bọ ni àwọn people yìí. Ẹbọ náà lè lọ ń rú. Àwọn ọ̀tẹ̀ tó pé ẹbọ ò dáa, ṣùgbọ́n pé kẹ́ wá máa condemn ẹbọ nílẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá, ní ilẹ̀ Yorùbá, kẹ́ máa kẹ̀yìn wá síra, kẹ́yìn dẹ̀ máa lọ máa rú ẹbọ náà. Tá bá dọ̀hún yẹn, wọ́n máa rárí fún yín. Mi mọ̀ bí a máa ń dóṣù tó bá ń ṣe fá, máa ń dóṣù bọ̀, ẹ̀yin máa ń rárí, wọ́n á fa gbogbo irun orí yín. Bá a ṣe ń ṣe ètò ìtẹ̀fá nílẹ̀ Yorùbá, wọ́n á rárí fún yín. Mi mọ̀ bí wọ́n máa ń dóṣù fún yín, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹ máa pàkájà aṣọ funfun, ẹ sì máa pa àgbò. Kí wàá ní ìyàtọ̀ tó wà nípa ẹ̀ ń tẹ̀fá? Ìyàtọ̀ ni pé ẹni fá. Àbọ̀rọ̀ mi ò yé ẹ̀yin èèyàn wa. Àwọn èèyàn yìí ń rárí, wọ́n ń dóṣù, wọ́n ń fabẹ fálábẹ.
Wọ́n ń fi abẹ, wọ́n ń fi fún alábẹ nílùú onílùú. Custom ni. Kí lẹ̀ ń pa àgbò fún? Tẹ̀bádọ́ ọ̀hún yẹn, kí lẹ̀ ń ra àgbò tẹ̀ ń pa àgbò fún? Kí lẹ̀ ń fárí fún? Kí lẹ̀ ń tàwáàfù fún? Gbogbo ètò yìí là ń ṣe tá bá ń tẹfá. Ẹ̀yin gáàsì bá mi ẹ power tap, ẹ jọ. Ẹ̀ ń pa kájà aṣọ funfun bá ṣe ń ṣe náà lẹ̀ Yorùbá nìyẹn. Ẹ̀ kí wá nìṣòro yín tẹ̀ ní àwọn tó ń ṣe yẹn o, wọn kì í ṣe ẹlẹ́bọ, wọ́n máa lọ. Àwa tá à ń ṣe tí wọ́n lẹ̀ Yorùbá máa wọ náà. Kì í ṣẹjọ́ yín náà. Still, mo tún máa sọ, torí pé àwọn ìmáàmù yẹn tán sanwó fún, wọ́n ti sọ yín di ọ̀tá wa nílẹ̀ Yorùbá. Wọ́n ti sọ fún pé èèyàn burúkú ni wọ́n o. Tá bá ti sọ̀rọ̀ báyìí sí ní comment section mi, tán máa ń sọ ni pé ẹ̀yin afẹ́yàn ṣe tuntun ọ̀la, àfi kíní kan ṣe kíní kan, ológun owó, owó bo ibo lóògùn owó ń wà? Ibo lóògùn owó ń wà? Talẹ́ntẹ́ gbọ́ pé ó ti lówó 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 tó Dangote Nàìjíríà for now, tó lẹ́ pé oògùn owó ló ṣe? Kò sí oògùn owó kankan bí kankan tí oníṣẹ̀ṣe ń ṣe, láì jẹ́ pé o ní. Àwa là ń promote hard work jù. Tó o bá ní iṣẹ́ lọ́wọ́, bákan ṣe ọṣẹ kan fún ẹ látòdì, ìyá jẹ, ìyá jẹ bẹlẹ̀ǹgẹ̀ sí ẹ lára. Iṣẹ́ ọwọ́ ẹ òun ló máa jẹ. Òrìṣà tó ń gbé ọ̀lẹ ò sí. Òrìṣà tó ń gbé ọ̀lẹ kò sí. Àwọn kan wá sí comment section mi, wọ́n sọ fún mi pé èmi pé àwọn èmi kàwé, àwọn òrà mi ìwé yẹn lára mi, kíní kan ṣe kíní kan. You want me to be thinking like you? You want me to be thinking like some set of people? You have already categorized some set of people as educated fellow, pé bá ṣe ń ronú rèé, ẹ̀sìn tó gbọ́dọ̀ ṣe rèé. Lórí yín ti burú. Ẹ kàwé tó wa, ẹ mọ̀wé tó àwa àti several oníṣẹ̀ṣe míì. Àwọn oníṣẹ̀ṣe ló kàwé jù. Ó kàn jẹ́ pé wọ́n ń follow advice tiyín ni. Báwọn oníṣẹ̀ṣe yẹn ṣe kàwé tó, wọ́n ń farapamọ́ sábẹ́ ẹ̀sìn míì ni. Ìdí tẹ́ fi rò pé ẹ̀yin lẹ kàwé jù nìyẹn. Àwa oníṣẹ̀ṣe tá à ń jáde, tá à ń fọwọ́ sọ̀yà pé oníṣẹ̀ṣe làwa, akéré ni. Àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe underground, tí wọ́n ò ní gut, tó ní boss, tó ní confidence láti jáde pé oníṣẹ̀ṣe làwọn, àwọn náà pọ̀ jù ní. Jẹ́ kí n tún fún yín ní orin yẹn kẹ́ gbádùn ẹ̀, ẹ̀yin èèyàn wa. Tó ẹ̀ẹ̀kan àkàlẹ̀ gọ̀ àgọ̀túngọ̀, òun ló pa mùsùlùmí tó ṣiṣẹ́ fọ́dún 3, tó kó lọ sí Mẹ́kà, tó lọ fẹnu bòkúta, òkúta lásán, blackstone tó yapa sí Nàìjíríà. Tẹ́ bá fẹ́, a máa wá síta fún yín. Àwọn òkúta òòṣà, àwọn ọ̀tá Ṣàngó tẹ́lẹ̀ máa fẹnu bà. Olúmọ ó wà lọ́bẹ̀òkúta, Zuma ó wà ní kí ló ń pè, Àbújá. Òkúta pọ̀, ọ̀tá pọ̀ lẹ Yorùbá. Òkúta yapa sí Ìdànrè. Ẹ wá sẹ́kìtì, ẹ lọ Ìkẹrẹ́, ẹ lọ àwọn Ẹ̀fọ̀n Alàyè, òkúta yapa. Kí ló ń kókúta ṣe tẹlifẹnu kiss tó ṣe wù yín, tó lè pé àwọn òkúta ìṣẹ̀ǹbáyé ni Olódùmarè ló dá a síbẹ̀. Ifá ló tẹ ọ̀pọ̀lọpọ̀ òkúta wọ̀nyí dó. Orókè Adó, Òkè Gẹ̀tí, òkè ta, oríṣiríṣi òkè ló wà. Ẹgbẹ́ ẹ fẹnu kàn asuyin, ẹ máa kiss, ẹ̀mí yà fẹ́ bọ́. Àwọn òkúta tẹ̀lé ṣe wúre ní díẹ̀ nílẹ̀ Yorùbá, tó pé wúre yín máa gbà. Ẹ wá ní irọ́ òkúta wọ̀nyẹn o, òkúta tí ó gba yìí ni. Kò sí ẹni tẹ́lẹ̀ rí tó lè fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ láyé, ọmọ àlè nìkan ni. Òun mo fi sọ pé gbogbo àwọn èèyàn tẹ́ ẹ̀ ń rí tán pariwo lórí ìlà, kò sí ọmọ Yorùbá láàrin wọn. Wọ́n kàn kọ́ èdè Yorùbá, tán sọ èdè Yorùbá ni. Ẹ wo àwọn Àlàgùsí yẹn báyìí, ọmọ àlè tó gbà pé kábíyèsí Ọọ̀ni ọ̀fẹ́ lòún lè máa fi cash cruise. A wá sórí ìlà, a máa sọ pé yẹn ọba, ká máa pọ́n àwọn ọba lé, ká máa hype àwọn ọba wa nílẹ̀ Yorùbá, pé kí là ń hype àwọn ọba fún, pé àwọn ọba èèyàn lásán ni wọ́n, èèyàn bíi tiwa ni wọ́n, pé káyé máa hype wọn, pé ká wo Ọọ̀ni of Ifẹ̀ ń sìn báyìí, pé ó gbéra kúrò nífẹ̀ẹ́, pé ó lọ sọ́dọ̀ Buhari ní Katsina àṣìṣẹ́lì, pé ẹ̀ ṣé ọba Kánò lè ṣe, ṣé ọba kìnnìkan lè ṣe ṣìṣẹ́lì. Ìyẹn is a talk for another day. Pé ẹ ọba wa ó kí Buhari pé "May Allah be with you", pé Allah yẹn, pé ọba Ọọ̀ni of Ifẹ̀ bẹ̀rù Allah, pé ó ṣe kinní kan fún Allah. Kábíyèsí lè kí tó pé Buhari ni ohun tí òṣìgìdì yẹn náà ni Buhari ń bá wọn sìn, òun náà ni Buhari believe lé. A máa fẹnu tàkù ọ̀rọ̀ sí ọ̀sán pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá, gbogbo wọn, ẹ máa gbọ́ wá sí wọn. Ẹ máa rí pé ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá ni wọ́n ń sọ. Wọn ò jẹ́ sọ pé àwa Yorùbá, wọn ò kára wọn ara wọn mọ́ wa.
Torí pé ìran Fúlàní ni wọ́n. Nǹkan dẹ̀ tí Islam rán wọn ni pé ẹ jagun o, ẹ gbalẹ̀, ẹ jagun gbalẹ̀ lọ́wọ́ wọn, ẹ kógun tì wọ́n, ẹ pa wọ́n lẹ́kún, ẹ dá wọn lóró, ẹ fìyà jẹ wọ́n, ẹ fi tipátipá bá wọn sùn, ẹ pa wọ́n sórí ilẹ̀ wọn títí wọn yóò fi máa bọ̀ ní ìlànà ti Allah ṣìgìdì Saudi tó ń gbé nínú Kaaba ní Mecca. Eré yẹn rẹ̀ ló ń sá. Mo sọ, ó gba ẹnu mi kòrókòró. Ẹ lọ wádìí gbogbo chief imam tó wà nílẹ̀ Yorùbá, kò sọmọ Yorùbá kan láàrin wọn tó ń jẹ́ Akínwùmí Fadélé àbí tó ń jẹ́ Ahmed Akínwùmí. Gbogbo wọn, Safarudeen Mikal Mikal, ọ̀pọ̀ ẹ̀ máa ń porúkọ wọn ẹnìyẹn, Fúlàní ni gbogbo wọn. Ẹni tí bàbá ò bá jẹ́ Fúlàní láàrin wọn, ìyá àjẹ́ Fúlàní, but most likely bàbá wọn ni Fúlàní. Bàbá wa tó relé ogbó níjọ́sí, ilẹ̀ Haúsá ló ń gbé, bọ̀ kò fi gbà kan claim ilẹ̀ Yorùbá rí. A máa ní ilẹ̀ Haúsá nílùú wa lọ́hùn, ilẹ̀ Haúsá nílùú wa lọ́hùn, ilẹ̀ Haúsá nílùú wa lọ́hùn. Bó ti ń sọ all the time nìyẹn, torí wọn ò fẹ́ràn ilẹ̀ Yorùbá. Wọ́n lè ti gbọ́ṣẹ́ wa, wọ́n ti gbọ́ṣẹ́ wa. Wọ́n rí pé orí ilẹ̀ Yorùbá ò wọ̀ wọ́n lọ́wọ́. Wọ́n rí pé orí ilẹ̀ Yorùbá kò wọ̀ wọ́n lọ́wọ́. Wọ́n ti browse wa wò, wọ́n rí pé kò work. Báwo làwọn ṣe lè ṣàwọn people yìí? Bàbá gba bí Ọlọ́run dídí ṣe ni Olódùmarè dídí ṣe tó dá wa. Ó dẹ̀ dá wa, ó dá wa ní different different angle. Àwọn kan, Ọlọ́run bá wa ṣe, ó sọ wọ́n dàgùntàn, ó sọ àwọn kan, ó sọ wọ́n dọmọ ẹrú. Gbogbo ọmọ kọ́ ló máa di ọmọ ọba, gbogbo ọmọ kọ́ ló máa dọba láyé. Ṣùgbọ́n ìgbà tó dá àwọn àgùntàn, àwọn àgùntàn ní tiwọn, wọ́n ń fi ẹnu tàbùkù ilẹ̀ Yorùbá ni. Wọ́n lè ní Ògún ò lágbára, wọ́n lè ní Ṣàngó ò ṣe kinní kan, wọ́n lè ní kinní kan ṣe kinní kan. Ṣùgbọ́n níta àwọn ẹrú, àwọn ẹrú tí wọ́n fẹ́ gbalẹ̀ kan dọba ni, wọ́n fẹ́ gba ilẹ̀ kan di ọba ni. Ìyẹn ni àwọn onímọ̀le táyé ń ṣe. Wọ́n fẹ́ gba ilẹ̀ kan di ọba mọ́ wa lọ́wọ́. Plan tí wọ́n nìyẹn tó Olódùmarè rẹ̀ ní fún wọn ṣe. So a dúpẹ́ pé a sì láwọn àgùntàn díẹ̀díẹ̀ láàrin wa táwọn náà ò dẹ̀ fẹ́ dẹrú, tákà ń wò pé bó tẹ̀ pé tiwọn náà ń bọ̀ o, jẹ́ pé àwọn àgùntàn náà mọ́ o. Irú àwọn Mike Bámilóyè àǹkó olórí burúkú làwọn bàbá yẹn o. Wọ́n ti fẹnu burúkú bá ti lú ìjẹ́ tipẹ́tipẹ́ o. Àwọn ni o, ìránṣẹ́ Samuel Ajayi Crowther ni wọ́n o. Wọ́n fẹnu bàálù jẹ́ o nípa fíìmù wèrè táwọn ọmọ Zion ní í ṣe. Táwọn kò síbi tán ti pọ̀tó ilẹ̀ Yorùbá dáadáa o. Wọ́n wá sọ́dọ̀ Yorùbá o, wọ́n pọ́n àṣà wa lé o. Ṣùgbọ́n nípa nǹkan tí ò ṣẹlẹ̀, bí àjẹ́ kan tó lọ tó fẹ́ lọ gbógun ti ọmọ Jésù, tó fi àdúrà lé dànù, tí ò dẹ̀ kí ń ṣẹlẹ̀ in real life. Kí ló kan àjẹ́ kan ọmọ Jésù? Kí ló kan wá? Kí ló kan wá kan Jésù? Kí ló kan àwọn àjẹ́ kan ibi táwọn tẹ́tẹ́ pèrò pé wọ́n ń ṣe fún yín? Àjẹ́ mélòó lẹ ti fi Jésù pa láàrin ìgboro kárí kan ní ee wọ́n ti fàdúrà jagun àjẹ́ kan o ní ọjọ́ tá a já lọ wò ó, pé wọ́n pe ní orúkọ Jésù, ó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, ha, ara ni mí, ẹ bá mi pe Jésù, ẹ bá mi pe Jésù jáàrì ká lọ fojú wo ní gbangba ìta. Shrine mélòó lẹ ti sọ pé ní orúkọ Jésù tó dẹ̀ lánà? Babaláwo mélòó lẹ ti pé ní orúkọ Jésù tí gbogbo eékún ẹ̀ dẹ̀ wólẹ̀? Tẹni on the mention of Jesus' name, every knee shall bow. Èèyàn, ẹ bá wa power tap sẹ́, ìdágbé live wọ 50K. Ẹ bá wa share, ẹ bá wa share, share from 10 people to 10 people to 10 people in your contact. Ẹ click lórí arrow, ẹ share sí gbogbo àwọn èèyàn tó wà ní DM yín káwá join live yìí. Ẹ̀yin àfà, ẹ̀yin lẹ ba ilẹ̀, ẹ fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Olódùmarè kò ní gbà fún yín. Now, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, a pé àwọn èèyàn wá sínú ẹ̀sìn, a ní ká bá wa ṣẹ̀ṣẹ̀ ṣe. Àwa tá à ń ṣe àwa òkè, ẹ má fẹnu bà wá jẹ́, ẹ má fẹnu bà ìṣẹ̀ṣe wa jẹ́ mọ́. Ẹ bá wọlú bíbí báyìí, ó ní ṣèbí àwọn èèyàn ní Ṣàngó. Ṣé robot lànábì ni àbí alien? Ànábì tẹ́ ń fọlá ẹ tọrọ, ṣé robot ni àbí alien? Ṣé kò ń ṣèyàn ni? Àbọ̀mọ Ọlọ́run tún lòun náà. So ọlọ́mọ bímọ ẹ̀, ó sọ ní Yeshua. Ẹdẹ ẹni Jésù ni, ẹni Jesus ni ẹ ń pè ní Jésù. Jésù kò ṣiṣẹ́ kankan, òfútù òfẹ́ tẹ̀, irọ́ lásán. Olórí burúkú bá jáde tó ní káwọn àjẹ́ ó máa fò lọ́n 24 to 27, káwọn ògbóni ó máa yíde. Àwọn èèyàn wá dẹ̀ máa ṣe èṣù ìsúná ṣètàn láti 24 yẹn, wọ́n máa ṣe mójú 25 ni. Ó ní ẹni tó bá oníṣẹ̀ṣe tó bá jáde, babaláwo tó bá jáde, ó máa fara kóná. Ẹ jẹ́ ká wò ó wò, torí ó ní Jésù òun fẹ́ ṣe crusade lẹ́kọ̀ọ́ àbí níbì kan. Irọ́ lásán sì ni Jésù. Jerusalem level àtẹ̀síwá gbọ́, Jésù kì í ṣe Christian, kò rán wọn níṣẹ́ pé ká máa ṣe Christianity. Àwọn náà kàn create lẹ́yìn tó lọ. Ṣùgbọ́n Muhammadu tó ṣe Islam tọ́lẹ̀ ló gbé láwọn lọ́bí káwọn máa ṣe pé òun nìkan lọ́nà tó lọ sọ́dọ̀ Ọlọ́run. Ìgbà wo ló wá dé sí Nàìjíríà?
Ibo làwọn èèyàn wa ń lọ? Àwọn èèyàn wa tó ti wà tán kí Muhammadu tó kẹsìn ẹ̀wọ̀n tó débí yẹn, báwo lẹ̀sìn yẹn ṣe débí? How long ló máa take èmi báyìí tí mi ò tí mọ anything nípa ẹ̀sìn yẹn láti mọ̀? Má ṣe lọ kọ́. So gbogbo wọn, òfútù fẹ̀tẹ̀ ni wọ́n, kò ságbára kan nínú ẹ̀. Orúkọ Jésù ò lè ṣá ìṣáná, kò lè ṣá ìṣáná. Kẹ́ pè sí gáàsì báyìí pé gáàsì tó wà níbí yìí o, ní orúkọ Jésù, kò tàn, kó dẹ̀ tàn. Ṣé kò wá sí ẹnì kankan láàrin gbogbo wa tó ní ìgbàgbọ́ bíi kóró mustadi ni tó lè ní kí orúkọ Jésù kó tàn gáàsì ilé òun, kí gáàsì yẹn dẹ̀ tàn? Ṣé kò sí ẹnìkan tó ní ìgbàgbọ́ bíi kóró mustadi láti yọ joy tó lè pe orúkọ Jésù pé kójò ó rọ̀, kójò dẹ̀ rọ̀? Ẹ ti mọ̀ pé irọ́ lásán ni orúkọ Jésù, Jerusalem level lásán. So kò sí nǹkan ẹyọ kan tí orúkọ Jésù lè túnṣe ní Nàìjíríà. Kò sí nǹkan ẹyọ kan tí orúkọ tí Quran ò lágbára. Ìwé lásán ni tán print ní Mushin. Wọ́n parọ́ tàn pé tá a bá fi iná sí kò ní jó, tá a bá fi kinní kan sí kò ní jó. À ń fi iná sí ṣeré ní báyìí tó ń jó. Ṣé mo Quran táwa ti jó lọ́dún yìí ni à ń jó ṣeré ni. Ẹ jẹ́ bá wa mute yà, ẹ pẹ̀lẹ́ sà, àmà àbọ̀ ìbọn iṣẹ́, jẹ́ bá wa mute nọ́mbà mi, ẹ jọ. Yes sir. Ẹ ṣeun. Yà àbọ̀ ìbọn iṣẹ́. So ẹ̀yin bàbá wa, ká tó bẹ̀rẹ̀ sí ní engage nínú ọ̀rọ̀, gbogbo wa kọ́ la máa dọmọ ọba. Àwọn kan wà, oko ẹrú yẹn náà la máa kú sí. Àbínú àpèyìn tí wọ́n ní pé ẹ má fẹnu àbùkù wí tàwọn irúnmọlẹ̀ wa nílẹ̀ Yorùbá. Ifá kan ní ìdígbè, mo ní ìdígbè. Ó ní ìdí ìyá alára òun ló gbé alára tó fi dọba. Ó ní ṣèbí àwọn èèyàn pọ̀ nílùú ara tádẹ̀ bímọ, kí ló tàn lọ́mọ́mọ́ tí wọ́n kó wá jọba nílùú ara? Ó nítorí ìdí ìyá alára ni òun ló gbé alára tá fi mú alára nìkan láàrin gbogbo ìlú ara tó fi jọba nílùú ara. Ọ̀rúnmìlà ní ìdígbè, mo ní ìdígbè. Ó ní ìdí ìyá ajérò, ó lóun ló gbé ajérò tó fi jọba. Ó ní ṣèbí èèyàn pọ̀ ní gbogbo ìlú Ìjerò, ó ló ṣe jẹ́ pé ajérò náà wá lọ mú kó wá jọba ìlú Ìjerò. Ó nítorí ìdí ìyá ẹ̀ ní nínú gbogbo ọmọ ìyàwó tí kábíyèsí fẹ́ pátá, ó tó bí 16, ó dẹ̀ tún bímọ tó pọ̀, wọ́n wá mú ẹyọ ẹnìkan nínú àwọn ọmọ ẹ̀ kó wá dọba. Ó ní ìdí ìyá ẹ̀ ló gbé tó sọ dọba. Bẹ́ẹ̀ lọ́wọ́ àrọ̀gún àga, bẹ́ẹ̀ nílùú bí, bẹ́ẹ̀ ní gbogbo ìlú tó wà ní káàrọ̀ òjíire, ìdí ìyá wọn ló gbé wọn wọ́n fi dọba. Ìyá yẹn gan lè bí ọmọ mẹ́jọ, ẹyọ kan ló máa mú nínú wọn tí ó jọba. Ọba méjì sáà lè jẹ lórí àpèrè, torí pé kì í ṣe gbogbo ọmọ tó bá bí gan ló máa dọba. Tó àpè yín pé dandan kẹwàá ṣiṣẹ́ ṣe, àwa tá à ń ṣe, ẹ fi wá ní ọrùn lẹ̀. So ìwọ Bùsáyọ̀ lórúkọ mi, sister mi dáadáa tó máa ń engage ní program mi dáadáa. Ẹ̀sìn mẹ́ta kọ́ ló wà o. Eléyìí tó wà ní Nàìjíríà ni wọ́n rí yẹn o. More than ẹ̀sìn 4,300 ló wà ní world. Èló ló fẹ́ ṣe? So ẹ má máa tán àwọn kan wà tó sì ń tan ara wọn jẹ pé ọ èmi ò tẹ̀ lẹ́sìn kankan, èmi ò ní problem pẹ̀lú Christianity, mo believe nínú ìṣẹ̀ṣe, ṣùgbọ́n mo dẹ̀ sì máa ń lọ ṣọ́ọ̀ṣì ń tèmi. Ẹ̀tàn lásán. Ọ̀rúnmìlà ní tó bá fẹ́ túwúrẹ́ kó túwúrẹ́, tó bá ní tu fílẹ̀. O ò lè tún eléyìí ṣe eléyìí kó ṣe eléyìí kó wá jọba pẹ̀lú ìjọba lójú ọpọ́n, kò lè work. Bíbélì tó bá máa gbóná gbóná, tó bá máa tutù tutù, kó wá lọ́wọ̀rọ̀wọ̀rọ̀wọ̀, kò lè work. Discover ara ẹ. Má kàn wá sínú ìṣẹ̀ṣe, má kàn lọ ní babaláwo, má kàn yẹ lọ́ máa fẹja àrọ̀ bọ́rí, lọ́ máa fi kíní kan ṣe kíní kan régé jìgà ní gbogbo yẹn, irọ́ lásán. Find out ara ẹ. Sórí ẹ nìkan ló fẹ́ gbé ẹni focus lé bọ̀ pé o sì wàá bọ̀ rí lónìí, wàá lọ pé Jésù lọ́la. My sister, ó tọ́ra ẹ jẹ ẹ̀tàn, ẹ̀tàn jẹ lásán, torí àgbọ̀rí pé Jésù bọ̀rí. Kò sẹ́ni tó gbọ́rí pé Jésù bọ̀rí. So ohun tí Jésù ò bá ti ṣe, Christian ò lè ṣe, torí ìtumọ̀ ẹ̀ ni pé Christian mi pé ẹni tó ń hùwà bíi Jésù, ẹni tó ń tẹ̀lé Jésù, ẹni tó ń hu ìwà tí Jésù ń hù. Tó ohun tí Jésù ò bá ti ṣe, tó o bá ti ń ṣe, ò kì í ṣe Christian mọ́. Jésù kì í ṣe Christian o, but ìtumọ̀ Christian ni Christ follower or Christ like people wey dey do like Christ. So ohun tí Jésù ò bá ti ṣe nílé ayé, tó bá ti ń ṣe, òun ṣe Christian mọ́. Muhammadu báyìí, ó pààyàn, ó bẹ̀yàn lórí, ó bókù sùn, ó bọ́mọdé sùn. Àwọn follower ẹ̀ dẹ̀ rọra ń tẹ̀lé jẹ́jẹ́jẹ́, wọ́n ń tẹ̀lé gbogbo nǹkan tó ṣe yẹn. Wọ́n ní súnà ni ohun tó ń jẹ́ súnà nìyẹn. Wọ́n lè pààyàn, wọ́n lè géèyàn lọ́rùn. Ẹni tó bá bú Ọlọ́run wọn, wọ́n lè sọ̀kúta lù, wọ́n lè pa, wọ́n lè bọ́mọdé sùn. Kò sí nǹkan burúkú tí Muhammed ṣe tí wọ́n lè ṣe. Kò tọ̀ súnà. Muhammadu ò dọ̀bálẹ̀ kíyàn rí. Àwọn náà lè láwọn ò lè dọ̀bálẹ̀ kíyàn, kò ń ṣe àṣà àwọn Muhammadu, kò tọ́ súnà. Gbogbo kan yẹn náà ń ṣe ìhùwàsí alákatakítí yẹn náà ń hù. Ohun tó ń jẹ́ Religion ni. So ìwọ tó wà ní Nàìjíríà tó lóun tẹni tírí àwọn tírí wọn ni wọ́ ó ń ṣe bí Muslim wá wàá bá wàá believe wọn, bí Christian wá wàá believe wọn, àwọn oníṣẹ̀ṣe kan believe wọn, irọ́ ló ń pa. Ó wà confused, ó wà confused gidi. You need to convince yourself pé kí ni mo ń ṣe, kí ló rí nínú Christianity tó fi ṣe Christianity? Béèrè lọ́wọ́ ara ẹ̀. Tó bá rí kankan bẹ́ẹ̀ pé kí nǹkan yìí, nǹkan tí mo rí lélẹ̀, bóyá o kàn lọ ń jó, òun dára yá ni ní church every Sunday, ee mùkúlùmù kẹ màá jó, tó jẹ́ pé yẹn ló ń ṣe mọ̀ pé tó lọ ń ṣe nìyẹn. So Muhammadu ṣe ibi tó pọ̀ nínú ayé. Ó bá Àìṣà sùn lọ́mọ ọdún 9, ó bá òkú ìyá Àlí sùn, òkú tó ti kú, ó lóun tó fẹ́ bá, ó tún bá sùn, ó bá ràkúnmí sùn, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ó wọ aṣọ obìnrin, ó cross dress bíi Bobrisky, ẹ mọ̀, tó wọ aṣọ obìnrin báyìí, tó ń yí káàkiri inú ilé, gbogbo ẹ̀ ló ṣe. Kí ni Muhammadu òdánwò? Ó bẹ́ orí ẹni ẹlẹ́ni dànù, ẹnìkan rẹ́rìn lásán, ó bẹ́ orí ẹ̀. Òun ló joyè agérí ẹni tí ò sún wọn lọ. Kò síbi tí Muhammadu ò ṣe láyé. So àwọn èèyàn ẹlẹ́sìn ṣe, ẹ máa rí wọn, fídíò yapa àkànlè post ẹni. Ọ̀bàyéjẹ́ ènìyàn ni, apanilẹ́kúnjayé, adarúgbùdù sílẹ̀. Mo máa ń gbọ́ àwọn èèyàn ń kógun jàlú, wọ́n ń kógun jàlú. Mi tí rí èèyàn tó kógun ja ìlú ara ẹ̀ rí. Eléyìí ó kúrò nílùú ara ẹ̀ nígbà tó ṣe kan tí ó dàtàn lè kúrò nílùú, ó lọ, ó padà ṣẹ̀wá kógun jàlú ẹ̀, ó pa wọ́n tán níbẹ̀. Àfi tó bá gba ẹ̀sìn tòun, àwọn tó kù tí ò kú, wọ́n ní kí la máa ṣe? Olóko ńlá dọ̀yàwó èèyàn, ibi ká sáà máa gbé ní. Ẹ̀sìn tẹ́yìn tẹ̀lé nìyẹn. Ó wá mú, ó mú, ó wá parọ́ fún yín pé yẹn ó mọ̀ pé gbogbo kan yìí, àṣírí ó máa tú. Ó wá ní ẹ tẹ́ ẹ bá ti lè gba ẹ̀sìn yìí, ó máa fún yín ní òbò yìí ní ṣá, òbò ní ṣá, 72 virgin, 72 virgin. Òun lè fi rí pé ní Ìlọrin, Ìlọrin ní ilẹ̀ Yorùbá tí elékulẹ́já ti pọ̀ jù láyé, tán ta eléwé ọmọ àtàgbo, àgbo mọ́kólé, àgbo jẹ̀dí, àgbo bòbò jẹ́. Tábàlẹ̀ ti kọ́ mosque kan báyìí, hòtẹ́ẹ̀lì kan látẹ̀lé, mosque kan báyìí, hòtẹ́ẹ̀lì kan látẹ̀lé, mosque kan báyìí, hòtẹ́ẹ̀lì kan látẹ̀lé. Àdúgbò kan lè ní hòtẹ́ẹ̀lì 16, torí ọ̀rọ̀ òbò yìí ni. Ọ̀rọ̀ alágbo ni mo gbọ́ àti tolótẹ́ẹ̀lì. Òbó ti ọ̀rọ̀ ti dọ̀rọ̀ òbò nílọrin. Òbò ní kùlà, wọ́n ṣe ń báyàwó oníyàwó sùn, láń bọ́ ọmọ kékeré sùn, láń bọ́ ọmọ inú wọn sùn, oríṣiríṣi idán náà ń pa nílọrin. So wọ́n practice òbò tán fẹ́ lọ dó ní àlùjáná.
Máa ṣe kò yá mọ̀ pọ̀ ẹjọ́.
Mi ò gbọ́ yín, ìyá mi. So Ọlọ́run mú kó mú ó ṣàánú wa, kó gbà wá lọ́wọ́ àwọn people yìí. So ẹ̀yin yẹn wá, ẹ má máa aspire láti di aláàjì. Ìtumọ̀ aláàjì ni àlejò. Báwo ni ọmọ onílé ọlọ́nà ṣe máa jẹ́ àlejò nílùú ìlú ara ẹ̀, kó wá gbà pé oyè ni o, àpọ́nlé ni o, kó wá kápá tó gbẹ pé aláàjì, aláàjì, aláàjì lọ́dọ̀ Ọlọ́run, kó wá máa ṣe báyìí? Ìtumọ̀ ẹni àlejò, àjòjì, ààrẹ, àtọ̀húnrìnwá. Alájà, alájà lọ́dọ̀ Ọlọ́run, àwọn máa ṣe báyìí. Ìtumọ̀ rẹ̀ ni pé àtọ̀húnrìnwá. Tí bá ń pè é ní àlejò àbí àtọ̀húnrìnwá nílùú bàbá ẹ̀, tó máa múnú ẹ̀ dùn? Mùsùlùmí, wọ́n fẹ́ gba gbogbo ọpọlọ ẹ, kán gba èdè ẹ, kán gba àṣà ẹ, kán gba gbogbo nǹkan lọ́wọ́ ẹ, kán replace ẹ pẹ̀lú àṣà Saudi. Àṣà Saudi yẹn, àṣà Saudi Arabia as a country ní o. Ìyá mi, kò sórúkọ méjì tó ń jẹ́, orúkọ tó ń jẹ́ nìyẹn. Ah, ẹ má bínú ìyá mi, mo ti gbọ́ ṣá. So Saudi Arabia as a country, àṣà wọn, wọ́n sọ ọ́ di ẹ̀sìn mọ́ yín lọ́wọ́. Jàlábíà àṣà ni, wọ́n bojú obìnrin, wọ́n há obìnrin, àṣà ni. Wọ́n wá gbé wá fún wọn sọ́dà aláàjì, èdè ni. Débi pé àkínkíra wa ẹ káàárọ̀, ẹ káàsán mọ́ nílẹ̀ Yorùbá, sàlámà lẹ́kùn ni. Tó bá lè jẹ́ Muslim báyìí, o ò gbọ́dọ̀ kí àwọn èèyàn ní ẹ káàárọ̀, ẹ káàsán mọ́, sàlámà lẹ́kùn ni, o gbọ́dọ̀ máa sálámà, torí pé wọ́n fẹ́ eradicate èdè wa náà. Kò sí ìkan tá fẹ́ eradicate nílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ eradicate everything. Òun lè fi pé àwọn àlàgúsí àtàwọn ọ̀rẹ́ wọn àti gbogbo wọn olórí burúkú yẹn, gbogbo wọn, nǹkan tó kẹ́ nípa ni pé gbogbo nǹkan Yorùbá ṣàyọ. Tá bá ti sọ̀rọ̀, wọ́n ní Yorùbá, àwọn ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá yìí, àṣẹ culture yìí náà ní ṣá, ẹ lẹ́sìn, ẹ fẹ́ ṣe kinní kan ẹ̀sìn, ẹ mọyì ẹ̀sìn, ẹ̀sìn ni ẹ ṣáà máa sìn. Ọlọ́run má ṣe wá ní amúnisìn ẹ̀dá o. Ọlọ́run má gbé wa kọ́ sọ́wọ́ àwọn amúnisìn. Ọlọ́run jẹ́ ká sin kọ́kọ́rọ́ kú, Ọlọ́run jẹ́ ká sin ilẹ̀ Sáúdí kú o, Ọlọ́run jẹ́ ká sin èèyàn kú. Ayé tàwa, ẹ̀yin èèyàn Yorùbá ò kì í sìn èèyàn.
Ají ṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ṣe bí baba ẹnìkan. Wọ́n copy àṣà wa ní all over the world. Àwa ò kì í copy àṣà èèyàn. Ẹ má jẹ́ kí àwọn Fúlàní yóò sọ ohun yín di bẹ́ẹ̀ ṣe dà. À ń ṣọmọ ẹrú, a kì í bá ya wa sùn, a kì í bá búrò wa sùn, a kì í bá cousin wa sùn, a kì í bọ́mọ ọdún 6 sùn, a kì í bẹ́ ẹranko sùn, a kì í bá òkú sùn. Kò sí nínú àṣà wa. Àṣà àwọn Saudi ni. Èèwọ̀ ní Ìbàdàn, èèwọ̀ ní Nírèlè, èèwọ̀ ní l'Ondo State, èèwọ̀ ní l'Ákúrẹ́, èèwọ̀ ní l'Óṣogbo. Ó wà òkè fáwọn Fúlàní torí pé ìran Lárúbáwá ni wọ́n, ṣùgbọ́n wọ́n ti infuse ẹ̀ wọnú wa. Wọ́n ti fẹ́ àwọn ọmọ wa lóbìnrin, wọ́n ti dominate Ìlọrin, wọ́n ti wọ Ògbómọ̀ṣọ́, wọ́n ti wọ Ọ̀yọ́, wọ́n ti dé Ìbàdàn. Àwọn bàbá oníyàwó ńlé, wọ́n ti ń tọrọ, wọ́n ti ń ṣe bàbá àlà ń bàdàn báyìí. Àdùmọ̀gìrì ti wà ńlẹ̀ Yorùbá, mi ò fi ṣeré. In my visit to all of this town, I see grown up people begging for money. They are begging for money pé, "Bàbá mi ò ní dààmú, ṣàánú mi, kíní kan ṣe kíní kan ẹfun ẹjọ́ ń tá ó jẹ làwọn wá báyìí." Ìlú lèlè o, ṣùgbọ́n Yorùbá, iṣẹ́ lọmọ Yorùbá ń ṣe. A máa ń ka kíní kan nígbà táwọn nípa máa ń pé iṣẹ́ lóògùn iṣẹ́, múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi. Nursery one láti ń kọ́ ọmọ wa pé kán múra ṣiṣẹ́, pé iṣẹ́ la fi ń dẹni gíga. Tí a ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí o. Tá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Bàbá rẹ̀ tún lè lówó lọ́wọ́ gan, kó jẹ́ rich person, kí ìyá ẹ̀ ó lẹ́sìn lẹ́kan, kó lówó, kó tún ní mọ́tò, ó ní mọ́tò lé mọ́tò bí mọ́tò méjì, kẹ́sẹ̀ ó lé lẹ́yọ̀ kan. Tó bá lọ gbéra lé wọn, ó tẹ́tán ni mo wí fún ọ. Ọ̀rọ̀ Yorùbá ni, poem Yorùbá ni táǹkà fún wa ọmọ kékeré. Gbogbo bàbá ẹlẹ́sìn lẹ́kan, ìyá ẹlẹ́sìn lẹ́kan, bàbá mi, ìyá ò lẹ, àwọn ọmọ ò mọ́ mọ́. Wọ́n wá lọ lé kéwú, wọ́n lọ lọ́dún 12, wọ́n fi kọ́ túmọ̀, wọ́n wá padà wá. Àwọn ní àwọn bisimilahi rahman rahim, kọ́ọ̀lù kọ́ọ́lá mẹ́ta, àwọn máa sọ èdè Lárúbáwá lẹ́nu bíi pé achievement kan ni. Wọ́n máa ṣe wòlímọ̀, wọ́n máa sọ oríṣiríṣi, wọ́n máa sọ orí burúkú òfò. Ó wá jọ wọ́n lójú pé wọ́n gbọ́ èdè míì tó àwọn sẹ́dẹ̀ Yorùbá, wọ́n lè kà fluently. So achievement nìyẹn ni pé àwọn lè sọ Lárúbáwá lẹ́nu. Wọ́n tàn wá tàn wá. Kí ló lè fi tàwọn òbí wa? Wọ́n sọ fún un pé Ọlọ́run yìí o, Ọlọ́run tó dá wa yìí o, pé ó kọjá bẹ́ẹ̀ o. Wọ́n ló kọjá bẹ́ẹ̀ o, pé tí èèyàn bá kú tán, ìyá máa jẹ̀yàn gan nù sàárè o. Wọ́n ní tọ́lọ́ bá lè fẹ́ bá ẹ sọ̀rọ̀, kò ní bá ẹ sọ̀rọ̀ pẹ̀lú Yorùbá o, èdè Lárúbáwá ni ó fi bá ẹ sọ̀rọ̀. Irọ́ àkọ́kọ́ nìyẹn. Wọ́n ló máa bèèrè lọ́yọ̀ pé má rọ̀ búkà, pé tó bá tó wá lè dá Ọlọ́run lóhùn lọ́jọ́ nígbà tó bá dá nìkan wà nù sàárè, pé àwọn ìjọ á bẹ̀rẹ̀ sí ní ṣán ẹ, ṣán ẹ, ṣán ẹ, ṣán ẹ, ṣán ẹ, ìyá máa jẹ́ ẹnìyẹn, máa joró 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 tó máa fi wọnú náà ni. Kò ní bèrè lédè Yorùbá. Èdè kí ló máa fi bèrè? Èdè Lárúbáwá. Nítorí náà, o gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ èdè Lárúbáwá kó o tó lè rọrùn wọ̀. Irọ́ àkọ́kọ́ nìyẹn tápa. Bí ẹ̀rọ máa ń gbé Idris Belson, ẹ bá fi gbé sókè, ọ̀gá mi MS, kó lè wá sọ pé irọ́ ni mo pa, pé kò sí má rọ́ọ̀bùkà nínú Kùránì àwọn, pé kíní kan máa, àwọn áńgẹ́lì méjì kan, mi ò mọ orúkọ tán, pé àwọn màláìkà méjì kan wọ́n máa wá, tá máa béèrè lọ́wọ́ pé, "Ta ni Ọlọ́run rẹ?" Tá máa sọ pé Allah. Ta ni òjíṣẹ́ rẹ̀? Tá máa sọ pé Muhammadu. Tá máa sọ pé kíní kan ṣe kíní kan, ṣé o kírun rẹ lẹ́ẹ̀márùn-ún? Tó o bá dẹ̀ kẹ́tùmọ̀ kó o mọ gbogbo kíní kankan, o ò ní lè mọ àwọn ìdáhùn sí question yẹn. Ṣe bí ìdí kì í ṣe pé ọ̀rọ̀ pé ẹ fẹ́ wà unify lẹ fi ń kọ́ èdè Lárúbáwá láti ka Quran náà, torí ọjọ́ tẹ́ ẹ bá
Request is to accept o.
Bẹ́ẹ̀ ni, torí ọjọ́ tẹ́ ẹ bá kú, ń tẹ̀lé máa ń sọ ní pé à ó sì bẹ̀rù àtúbọ̀tán, à àánú rẹ̀ ṣe mí. Tó o bá kú sínú ẹbọ tó ń ṣe yìí, à wà á mọ̀. Ẹ̀rù tán ṣe báyìí ni pé ẹni tó bá ti ṣe Islam o, tó bá ṣe Christian àbí tó ń ṣe traditional, tó bá kú sí position yẹn, ìyà máa jẹ́, torí pé kò ní lè answer question màrọ́bùkà nínú sàré.
Man rabbuka, ta ni Ọlọ́run ẹ̀? Wọ́n á sọ pé Allahu Rabbi, Ọlọ́run Allah ẹ̀. Man kitabuka, kí ni tírà rẹ̀? Wọ́n á ní Al-Qur'ani ni. Ẹ̀ ní kúre. Wọ́n ti parọ́. Àwọn
Ẹ máa bọ̀ lókè kẹ wá ṣàlàyé fún wa. Tó gbogbo irọ́ yìí lọ pa.
Man nabiyuka, ta ni ànábì rẹ̀? Wọ́n á sọ pé Muhammadu Rasulullah. Ah, irọ́. Irọ́.
So Ibi tán ti mú àwọn parent wa nìyẹn. Ẹ̀rù wa ń ba àwọn èèyàn pé, hey, kí ló wá kù báyìí? Kí la tí wọ́n wá ní káwọn ọmọ wọn máa lọ lé kéwú, káwọn ọmọ wọn máa lọ lé kéwú, ká lè lọ kọ́ èdè yẹn, so that tí èèyàn bá lọ kú, á lè answer question yẹn nínú sàárè. Irọ́ lásán, Arab level. Bá ṣe mú àwọn ọmọ Yorùbá sọ́wọ́ nìyẹn o.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run tó dá wa yìí, kí ló dé tó dá wa ní Lárúbáwá, tó bá pé òótọ́ ni story yẹn? So nǹkan kó sọ́pọ̀ làwọn ọmọ yìí láti lè kéwú, láti dé wọn ilé kéwú nìyẹn. Àwọn ọmọ yìí wá dàgbà fún odidi 12 years, wọ́n fi gbé ẹ̀rù yẹn sórí pé à táwọn ò bá kọ́ kéwì kan mọ́, táwọn ò bá ṣe kíní yìí, à ọjọ́ àti sùn. Tẹ bá ti ń bá Muslim sọ̀rọ̀, a máa sọ fẹ́ pé àánú ẹ ṣe òun pé kó máa rántí ọjọ́ tó bá máa kú. Ikú, ikú, ikú náà ni. Ikú, ikú, ikú ni. Everything they talk about is death, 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 death. Tó ikú ni. Tábà bí mo yẹn sọ̀rọ̀ báyẹn, ikú ni wọ́n rò mí, ikú ni wọ́n rò mí. Bẹ́ẹ̀ ẹni bá darí sọpá ọpá máa pa ni. Ọmọdé tó lòun forí sọ orúkọ ìrókò á kó òjijì òun làfà ń wọ̀. Ọjọ́ tán bá ti hàn náà rùkú wọn bọ̀ wá sílé. Ẹni bá lóun fẹ́ forí sọ mí àbí wọ́n fẹ́ ṣe burúkú sí mi, orí wọn náà máa fi rù.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.